online and this.
I think this is what I told you, that maybe you are not be coming to this platform. We analyzed that there could be a double situation, right?
Yeah.
People have their own cases as well as Yomi's cases. So for people saying that the one that did that, we corrected it here many, many, many weeks ago, right? Yomi has his own, some other people have their own. Even some people who have something against Yomi too. Remember, it was reported. So a lot of things are going on, right? But we are talking from the source of this incident that happened now, because we know that it's about Yomi's situation. We know it's something related to 3 seconds, it's something related to the defamation of character. And we analyze that if it's something to do with the content of the 3 seconds video, Damola wouldn't be the only one to be picked up. Do you agree with that?
Sure, 100%.
Exactly. So what we didn't say that much. What we said is true.
And that was why I now said it is one thing that will lead to another thing that will make that we.
I said that too. I said this. I said this. Remember, maybe you're not listening. I said in the process of interrogating Damola with this defamation thing, there could be a lead.
Sure.
But if it's just the arrest on the content, Damola will be the first person to be picked up. He could be among people to be picked up. That's what I want us to understand there. Unless those people have done AWOL, right?
Yeah.
Then they're looking for them. So, and I don't think we said too much. Nobody is maligning Yomi here.
No.
Right? I even said it that Yomi will be careful of his words to the public about the police duty, about police processes, because he has been summoned up for that, right? He will not be talking carelessly about police anymore.
Yeah, I love the way he's handling everything now.
Yeah, so
Ẹ má bínú, ọkọ ìyàwó, torí wọn fẹ́ ká sọ̀rọ̀ sí ẹ̀rùn ìyàwó àwọn mummy yẹn fọkàn wàhálà wọn ò ṣe bí ẹni tó máa ṣọ́ra.
And yeah, I mean, that's all I can say.
Mo ti ń sọ.
It is well. Thank you, everybody. Thank you.
That's really good. Thank you. Thank you, Uncle Richie, Salake, and Miss Prince. You handled it good job. I don't know if anybody else wants to speak or me, I can go down. Everybody wants to come up. Let me see in the comment section. I don't mind.
I know, right? It's late now. So what the thing is that people are just trying to reserve their opinion.
People asking, ask Yomi if he has the video evidence. We're not going to go through that route anymore. Yeah, it's beyond. This is beyond us. But even for me, if Yomi has tabled his case, he has submitted whatever he has submitted whatever he has with the authority. So it's not a duty, Adeyomi, to ask Yomi about the video evidence. It's not in our hand. You should direct that question to the police. Adeyomi, I think that's what you should be asking the police that question.
Richie, can you hear me?
Yeah, I can hear you now. Magistrate. I can hear you, Magistrate.
Oh. Okay, good evening, everybody. I said it's like sometimes when things like this happen, people prefer to keep their opinion first to see what will happen next, because like we don't even know what really the arrest is all about. Is it part of justice for Mohbad? Is it personal issue between Mr. Yomi and Damola? Like he's always trying to say like Damola in person. Damola was the one. It was Adura that texted him, and but Damola said it is him. So he's still trying to push that yes, they did something and there's something in their video that the police should investigate. So we don't know if is that the reason they arrested him The video or because of the like the him. So he's still trying to push that yes, they did something and there's something in their video that the police should investigate. So we don't know if is that the reason they arrested him for the video or because of the like the extortion. Maybe like they try to extort money from him, like Damola tried to fraud him. Is that the reason he was arrested, or is it part of the 3-second video? So if it's because of the 3-second video, then these three people involved, Wunmi, Adura, and Damola, has to be arrested. It will not be only Damola. So for Damola alone to be arrested, I don't think it is attached to Mohbad's criminal case. Because if not, I think the police might give an update to the public about it. So it's just that let me, I want to just keep my opinion and see, like, see tomorrow or day after tomorrow. Let's see what will come. Then we can say yes. Me, I know already. My
It's a very good opinion.
I want to ask a question.
I concur with your opinion. I concur you with it.
No, I'm not, listen.
No. Let's just for that opinion.
Oh, my God.
You see, that's the exact what we are talking here.
I'm replying to her.
But the only thing I will say, yeah. Do you want to continue or you want me to just add something to it?
You jumped over me, Jolake. I don't understand why.
No, the thing, what I'm trying to say, for me, I know
But that's fine.
I want to add something to it.
already. I know already what we are going to get. My instincts don't lie. So, but if you say it now, people will say, "Ah, you guys, every time you want to condemn, you want to condemn." So it's better I just
No, you are not condemning. You are not condemning.
See, what will happen tomorrow.
Unless people take it wrongly.
All we are saying is just
The question I wanted to ask people is, was Damola in
Sazo, you are not condemning. You are just
the house? 1 minute. Was Damola in the house as part of the 50 people in the house?
No.
No, hold on. Sasos. Sasos, no. That answer, according to Yomi previously, Damola was in the house.
Yeah, that's what he said.
Yeah.
But Damola said.
According to Yomi, Damola was in the house.
Damola said they So, what's the proof he has that Damola
But Damola CTC, what does Damola CTC said?
Okay. Damola never went to the inquest, but the police preliminary
Are you in bed? Please, you have to speak louder, please, because like we're in bed.
Can you hear me?
We can't hear you.
Can you hear me now?
Ah, you have to be very loud, please.
Better, better, we're listening. Better.
Getting better.
A headphone.
We're listening. Thank you.
No, you can go and sleep. It's late.
Sholake, Becoming hard on people.
Really. She's a woman. She has to sleep.
Sholake, you be hard on people. I'm going to go hard on you now.
No, she has to sleep. Maybe she's in bed.
I'm going to go hard on you. Let her talk, please.
Don't go hard on me, please. Okay, Elistic, you have to be loud because I know you. Your voice is very clear, but it's no more clear again.
Anyway, good evening, everybody. Good evening. So Damola never came to the inquest. Reason best known to them, I don't know why. But if you go back to the police preliminary report, it was confirmed. They even mentioned his name, Abib something Oyindamola Abib was part of the people who rushed Mohbad to the hospital. So obviously he was at home. Do you understand?
But but with the story from what I heard, he said he had a call.
So
He was at work that he has to hurriedly left his work to run the house.
And you see, Mr. Richard, one thing I've noticed
I said, is police said something.
He was casted later. He was in the house.
Yeah, one thing, one thing I,
Forget the story, Rishi. He was casted.
Richie, Richie, please.
Yeah, one thing I've noticed with them is that all of them want to take themselves out
Of the house.
Out of the something.
Yeah, out of the house. I think that was what happened. But the police, if you go back to Premier report, he said only Damola Habib rushed Mohbad to the hospital. Don't know if he met them when they said they were stuck in the traffic, or he actually left the house with them. Nobody knows that.
Yeah. Do you want to add what you are saying about this Damola's arrest? Do you want to say anything about it?
For me, you see, I've had so many disappointments in this justice for Mohbad right now that whatever happens, I just
Maintain your sanity.
Yeah, exactly. So whatever the outcome will be, I'm just watching. I just fold my hands and watch. I don't want to condemn or criticize or whatever. I'm just watching because at the end of the day, when you
Onírọ́ wèrè. You just confirm and onírọ́ ọ̀bú. Mo sì ń wá fídíò. Fídíò wò lélẹ̀? Lélẹ̀. Kí n login sí Facebook báwo sórí ní ìgboro ni. Login báwo kí lélẹ̀? That is listen to Aries on Yomi and no, mi fẹ́ play yẹn. Olórí ẹbí expose Yomi. Monjola drag Lagata drag Yomi. Wo lélẹ̀? Ah, picture Leo tiẹ̀ wà lọ́wọ́ mi. Mo mọ̀ pé mo ṣì save picture Leo. Náà ṣe ń bí ilé.
Uncle, you could see. If I know you are listening to me. So when people say you just stood up by
Mi fẹ́ play yẹn náà. Don't want to play that one too. Mo fẹ́ play ibi tí Yomi ti wá bá wọn lókè. Wọ́n ti dìjọ́ ń drag. Mo fẹ́ play. Mọ link tí mo ti fi pamọ́ tí mi tiẹ̀ mọ̀ nǹkan tó wà nínú ẹ̀ mọ́. Kí ló wà nínú ilé ìbá?
Right. You asked me a question, even the tone you are coming up to ask, you already said that. Don't you think you are biased?
Yes.
Làgàtà ń drag Yomi, mo ti mo níyẹn náà. Ó gbà àwọn tó pè ní supporter, gbogbo wọn náà ti drag ẹ̀ Yomi. Èwo lélẹ́ ìgbà mi mọ̀ nǹkan tó wà náà rẹ̀ ni.
When you're all FYP and you drop in. When you gave your submission, you said you were just passing by on the FYP and then you heard the African TV and you said you was the secretary then. And you was explaining your displeasure, how what he's doing in the group, what and what and what and what. That was how when
But they can't be using Apapa platform.
See what is going on.
Ní ẹ kọ́kọ́ fi eléyìí sílẹ̀ nù. Mi ìráyè eléyìí lẹ́yìn. Bí mo ṣe wà yìí báyìí, Yomi Fábíyì mo fẹ́ máa ṣọ́ kiri lẹ́yìn ọjọ́ mẹ́ta yìí. Mo ti sinmi díẹ̀ fún. Mi ní login. Báwo máa ṣe login kí tó wo? Báwo ló ṣe máa ní kí n login kí tó wo fídíò? Kí mo ṣe ń bi bíbá yìí?
Ó wà ní nísìnyí, ọkàn ẹ̀ ò ní balẹ̀.
Show méjì ní show yìí. Mo fẹ́ mọ̀ bóyá èwo tún lélẹ́yìí bá rọ̀ lọ.
Number two, I
Kàrímọ́ hàn ní. Èwo tún lélẹ́yìí bá AFTV. Òó, kí ló ń bẹ̀rẹ̀ lọ́wọ́ mi pé kí n login fún? But mo ní login lórí Face lórí bíbá yìí náà.
Ṣé mo ti log out ni? Mi fẹ́ log in jàre. Òwò tún lélẹ̀ báyìí. Mo ti save show tó pọ̀ pamọ́ gan. Really?
Wait, wait. You just said something now that it is Baba that made the application to the court. So it's only Baba's side to hear. Abi?
That controversies of could it be because of the child that this boy was killed?
Mi fẹ́ play ilé náà. Ọ̀rọ̀ ò tí kàn. Ọjọ́ tọ́rọ̀ bá kàn ní máa play ẹ̀ fún Papariano. Ó máa lanú lẹ̀. Ó máa fọ́. Papariano gan mọ̀ pé ọmọ burúkú kan báyìí ni mí.
The like of Guresi, the like of coffee, now we bless you.
Gbogbo ẹ̀yin ẹ lọ kú dànù jàre. Ẹ ṣé kínní. Papariano Jack Ṣọlá over Africa TV náà. 17:30 ìjọ́ wo lélẹ̀? April 2nd náà.
You are almost getting there. Don't go and complicate things with your health. And I'm happy that I didn't go because it kind of made my inclination. Nobody can prove that.
No, mi ní play yẹn náà. Ìwọ lélẹ̀ bá.
Babe, I even have voice recordings. It's just
Mi ní play yẹn náà. Ẹ ṣe Supreme yẹn. Àwọn link tí mo lọ fi pamọ́ ṣá. Èwo tún lélẹ̀ bá? Wọ́n ti yọ fídíò yìí kúrò. Kí ló tán ṣe yọ kúrò? Wọ́n ti yọ fídíò yìí. Wọ́n máa ń yọ àwọn fídíò kan wà tó pé àwọn míì máa fi pamọ́. Nǹkan tó ṣe dá kí ìwọ gangan máa fi nǹkan pamọ́ fún ara rẹ̀ ni.
Ó lo ọ̀sẹ̀ 3 lọ́dọ̀ mi.
Ìwọ lélẹ̀ láti Snail Papariano 17:30. Mi fẹ́ play yẹn. Ó níbi tí mo ti rí show yẹn. Ah. Jack Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Làgàtà lélẹ̀.
Today na no I just hear.
Níbi Ọlọ́run ló mọ ibi tí mo fi pamọ́ sí. Jẹ́ lọ sórí Telegram mi. Mo máa ń save àwọn nǹkan kan náà sórí Telegram mi. Àwọn nǹkan náà.
Ní fídíò kan tí mo rí recently, mi ì tiẹ̀ gbọ́dọ̀ play ẹ̀. Àwọn gbogbo fáìlì Isabella mo kó sọ ọlá ọmọ, gbogbo fáìlì Isabella mo kó sórí Telegram yìí. What the fuck? Títí Yomi gan wà bíbẹ̀, àwọn receipt tó ti fi send owó tí Yomi gbogbo. Ọmọ burúkú ni mí pẹ̀lú gbogbo àwọn kìnìún yẹn. Ajé iṣẹ́, ọmọ burúkú ni mí o. Chai, what the fuck? Ọlámi ṣọmọ gidi. No wonder. Mo ṣáà máa mọ̀ pé àwọn kìíní mo máa ń save ẹ̀ síbi kan. Òun lè bá. Máa wo show yìí náà. Show yìí tí bá play ẹ̀ sí, wọ́n máa sọ pé kà ní mí. Show yìí.
Olúmídé wá wù bóyá ẹ ta o. Olúmídé wá wù bóyá ẹ níta.
Àti sáré wọ 98 pàpà. Àwọn ọmọ òye pariwo.
What the fuck? Ọlọ́run, kí ni ṣó sọ̀rọ̀ báyìí? Ó sọ̀rọ̀ ṣá.
Ẹ wà ní kó béèrè tó orí bèbè. Ẹ wọ́n
Ẹ má play, kò dáa. Ẹ má play. Gbogbo ìjà kí lorúkọ ẹ̀? Ìjà the music àti ìyá tó ń jẹ́ fóníìsì, gbogbo bá ṣe gbé gbogbo ẹ̀ síta. Àwọn ọmọ burúkú ni mí o. Wàláì, gbogbo ẹ̀ mú kó síbi bíbá yìí. What the fuck? Tó bá padà yá, máa delete gbogbo kíní. Ó ti pọ̀ jù. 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 Ah, ọmọ Telegram yóò gbọ́dọ̀ cast. Ọlọ́run, justice for Mohbad tún máa dàrú ni. Ọlọ́run. My God. My God, now ah, ọmọ burúkú ni mí o. Gbogbo bí Yomi ṣe lọ sí CCTV camera ń gbà ẹ̀ tí mo analyse ní gbogbo kíní yìí, November 2024 ló ṣẹlẹ̀ o. November 2024, gbogbo chat Yomi Fabiyi tàbí Ọdún Làwà, November 2024. Telegram dẹ̀ máa ń gbé date wá. November 2024 ní gbogbo kíní ìṣẹ̀lẹ̀.
Ẹ̀. Ó sọ mo ní tí wọ́n fẹ́ máa ṣe old days video wọn every every day, wàhálà máa ṣẹlẹ̀. October, November 7 lélẹ̀. Ẹ máa play video. Ó ní fídíò kan tí mi wà. Ìwé kí ló wà níbí?
Ẹ kọ́ bẹ́ẹ̀ yẹn, whatever we do, what interest. Yí ọ̀rọ̀ tó ti God protection lè pọ́tọ̀ ẹ̀ ní ṣe orí burúkú. Àwọn tó ní information lọ́wọ́ nípa àwọn tó gbowó lọ́wọ́ báyìí, wọ́n pọ̀ gan.
Báwo ni God protection ṣe rí?
Àwọn mẹ́sàn kò rẹ́ sí ìgbà yẹn.
Hold on. Báwo ni God
Bọ́lá láti wọ́n pẹ̀lú àwọn tó pa náà.
Báwo ni God protection ṣe ní gbogbo àwọn evidence? Hello.
Mummy K, ṣé nítorí Ọlọ́run, ẹ̀yin lẹni wá, àwa la ní yín. Àwa la ní náà. Náà ló gbogbo wa, God's protection. Likewise, big day lágbàdo láti we all love you. Ẹ má get me wrong. Ẹ má dẹ̀ get me tó ní.
Ẹ má play àwọn gbogbo kìíní. Wo, ẹ má no try me o. Ẹ má try me o. No try me at all. Èwo lélẹ̀? Kí lélẹ̀ bá? Ilé yìí ò play ni. Ṣé kíní mi ti kú? Bluetooth ti kú ni? Eléyìí ò, ṣé Bluetooth mi ti kú ni? Okay. Kí ló tí gbogbo ẹ̀ ò play? Ó dà pé Bluetooth mi ti jù.
Ní sí, mo ṣe wọnú ilé ni. Mo ṣe wọnú ilé sí ni. Ṣe understand?
You see say dem no allow them talk.
Èmi dẹ̀ ìjẹ́
Una never know anything. Gbogbo ẹ̀ ṣe ń download ní ṣá.
Kò ní ìdí ojú Mohbad tí wọ́n lọ tó Mohbad ìgbà tó ń bú ní Mohbad àrí gbogbo yín. Àrí gbogbo àwọn olóṣù yẹn, àwọn olóṣù jáde yẹn, àrí gbogbo yín. Àwọn tó ń lọ sí school, tó lọ gbóyún tó mọ kankan mọ́. Ordinary orúkọ ọgbà wọn lè spell yẹn. Wọ́n wá ń pe àwọn olóró ẹ̀ ti ṣí èrè. Kò ní ìdí kọ́ ọmọ tó wà ní mọ́ kọ̀ọ̀kan kọ́ńfì kọ́ńfì kọ́ńfì.
When Mohbad was being bullied, where were you, Papariano?
Àwọn èèyàn appreciate iṣẹ́ tó ṣe, wọ́n tó wá fún ẹ lówó yẹn. Ṣé ó yẹ kó wọ́n tó fún ẹ lówó?
Papa Bingo, what did you do when Mohbad was being bullied?
Ẹ jẹ́ mute.
Okay.
Mi mo ṣe fẹ́ gbọ́ nǹkan tẹ́ ẹ̀ sọ ni o.
No, I'm just Papa Bingo that is saying that what were they doing? What was Kofi doing? What were these people doing when Mohbad was being bullied? What was he himself doing? Did he advocate for justice for Mohbad, or did he fight for him when he was saying he was being bullied? Eh? This guy's just working for Iyabo Ojo, man. It's just getting obvious and obvious every day.
Ǹjẹ́ ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ mọ̀ ni?
Man, I know that's it. It will get clear to everybody on this platform. We will already know.
Ẹ̀mí ẹ̀ èèyàn dẹ̀ lè sọ pé òun ò ní pẹ́ láyé, kẹ́mi ẹ̀ gùn, ṣùgbọ́n whatever tó o bá ti sọ sílẹ̀.
Kí ni gbogbo eléyìí báyìí? Ó ní nǹkan ti ṣẹlẹ̀ gan lórí J4M yìí o. I swear to God, àwọn èèyàn ti they have done a lot of things in the past ṣe pé wọn ò mọ̀ pé àwọn ti sọ àgàgà wèrè Papariano yẹn.
Báyìí? Conversation ta lélẹ̀. Ẹ̀ ń kúrò lórí Telegram, ó ti wà so nasty jù. Telegram ẹ wà nasty gan. It's very, very, very nasty. Lórí J4M yìí náà dẹ̀ ni gbogbo eléyìí tí ọ̀gá. Mo tún wá rí fi mo dẹ̀ fẹ́ save fídíò yẹn sórí fóònù mi lọ́jọ́ yẹn.
The worst I got to see again. By the time those experts, professionals, did what they want to do in Lagos, in Abuja, when they went to take all the case file, maybe in the process, they found some names they felt
Play now.
Change it. So that's then the worst. By the time those experts, professionals, did what they want to do in Lagos, in Abuja, when they went to take all the case file, maybe in the process, they found some names they felt like they should contact. Because immediately the gbé case yẹn kúrò ní Èkó, the head of homicide in Lagos, OC Ibrahim, àwọn tí wọ́n ṣe case Mohbad láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, they know what they did. They must have contacted the people involved. That, hey, the president has given the order that they should harmonize. It's a strong, kò ṣe just by letter. It's a powerful order that the police at that time, they have no choice than to obey. It's a directive of the presidency. That means on the order of the president, no me, and they must obey. Any attempt to do otherwise is treason. They obeyed and they backed every evidence and the True investigation in the case.
Treason báwo? Kí ni treason wà báyìí?
They packed it and they took it to Lagos.
Ṣọ́mọ bá ní Mohbad.
These experts in Lagos, in Abuja, they have to look into the case first hand. Now it has now become their own case. So they cannot decide who committed this, who committed this until they investigate. And then they will know that they have to follow the new lead. Adura, Damola, the phone, and the confession. If it now leads to more, they will now harmonize everything and charge the case to court. That is the story. So by the time those ones inform those they can inform, I think they went straight to Abuja because they know where they went. They came to pick up the case, and all they did was do not inform Yomi Fabiyi. Don't inform the petitioner. Pretend nothing happened. And not because of that only, because they said Yomi Fabiyi is out of the country. That is the excuse we will give. In fact, there is no way he will know. Because even if he complain while he's abroad, they have an excuse. Láti sọ fún presidency pé he is a petitioner. He is in abroad. He didn't come back. He is abroad. He didn't come back to write statements. He didn't come that to go and effect arrest. Ohun tí wọ́n ẹ má ṣe mistake sọ létí Yomi. Ẹ̀yin officer tẹ̀lé wá ń di case IPO. Ẹ make sure ẹ gbà, ẹ má pe Yomi o pé presidency ti pàṣẹ o, case ti wà báyìí o. Because without the petitioner and complainant coming to write statement, there is no way they can act. Even the presidency or anybody will know that there is a good excuse for them. But the Yomi Fabiyi of a person, we understand, is still in London. He has not come here and he cannot send statements from abroad. He has to come down. So at that point in time, they will keep coming to my comment section. They are looking for you. DSS are looking for you. You, when they see you in Nigeria, they keep threatening me so that I will not want to come back to Nigeria. I don't Nígbà yẹn pé kọtí message wọ́n wá sínú díẹ̀, wọ́n kọ oríṣiríṣi, wọ́n gbé tànà sí interesting gbogbo wa Nàìjíríà. When I'm ready to come to Nigeria, I will come. Until the phone forensic of King White came out and that Sami Jojo or whatever it is that is tó fi lọ, wọ́n fẹ́ ṣèkà ni o. Bó ṣe lọ síbi tí wọ́n mọ̀ pé àwọn ti lè ṣèkà fún mi tí wọ́n jọ mọ̀, which is the Lagos State Police Command Panti, pé ẹ jẹ́ ká lọ síbẹ̀ yẹn o, maybe we can get the help of these people to do one or two things to finish Yomi Fabiyi. Ibẹ̀ ni ọ̀gá yẹn wá sọ pé, "Ah, this man, even the case sef, the case wey Yomi bring here has been sent. They've come to collect it, everything. Presidency have given the order, take it. It's in Abuja now sef." He doesn't even know what pushed him, and God had to make him come open that he's an enemy so that I will be able to believe him when he came up with that information. Ọlá àdúrà spirit Mohbad ó ń jà because tí kò bá tí ì farahàn 3 days before then, one of the police officers there said, "Ah, Yomi, case ẹ̀yà wà tí wàá gbé, wọ́n ti gbé lọ sí Abuja o." Mo ní ẹ̀, ah, okay. I thought that one was deceiving me. They don't want me to come to their own side again. Pé màá wọ́n ti gbé case lọ sí Abuja, màá gbé lọ gbé lọ. I ignored. Mo ní okay, màmá bá yín sọ̀rọ̀ later, màá rí ẹ máa rí. I didn't believe that police officer. Ó lóun kọ́ ni kóun sọ fún mi ní o. Then 3 days after that, Sami Jojo, out of overjaboju, but spirit Mohbad ló ti gbé, that's the information I needed to get. Ó yẹ sọ pé case mi ní Pàǹtí, ṣé mi gan mọ̀ case mi o, case tó ti transfer lọ sí Abuja, but èmi mọ nǹkan tẹ́mi ṣe nígbà tí mo ti ju level yẹn lẹ̀ ni mo ti gbéra pé mi ìmọ̀gbà tó máa dáhùn sí, but I know it's going to take effect, and after it takes effect, they will come for my son. They are going to come for me because wọ́n wọ́n pa Abuja tí case yẹn lọ yẹn, ó ti kọjá ibi tó tó sí, ibi gbogbo ibi tó lu gbogbo connection yẹn sí. And don't let us deceive ourselves. As at that time, the only place they would have spent their money, their connection, is the Lagos State Police Command, because àwọn ló ní jurisdiction báyẹn. Case yẹn ò sí l'Abuja. If there is any reason to even probably speak to the Inspector General Police, wọ́n kọ́ máa ẹ lọ fún ọ̀gá nìkan. But in real sense, bí tí case yẹn ní original jurisdiction is Lagos State Police Command. So they will never think at any point in time the case will get to Abuja. So no way the people in Abuja, they know about the case, because Lagos State Commissioner of Police has the legal jurisdiction on that case, because tí Lagos State government bá fẹ́ prosecute the case yẹn, it was the Lagos State Commissioner, Lagos State Police Command ló máa investigate, tó máa gbé fún Commissioner of Lagos State government tó máa lọ ṣe, because kò sí state police. So they rely on the commissioner, Lagos State Police Command, as òun náà àbí ṣe bí the de facto Lagos State Police. So tọ́fìlì wa gbé lọ sí Abuja yẹn, know what is the homicide and the state CID, they know pé, ah, nǹkan ti dáhùn lórí case yìí o. Immediately request that the president is not interested in it and should be harmonized, and they should prosecute all the suspects that have a hand in the death of the boy. And that is what they want. And that that can save this government. It is time. Tí wọ́n bá tètè gbé case ẹ lọ court. Kò dẹ́ lọ court pẹ̀lú flips. They must court with evidence so that èyí táwọn wèrè yẹn ní lọ́wọ́ yẹn, they will not use it to destroy the legacy of this baba. Because now going forward, the reputation of the president will be, they will be going for it, except a decisive decision is taken. It will be so terrible to actually believe that the president, the father of the nation, is taking side to kò sẹ́ni tó lè tọ́ bọ́ president in Nigeria, the family of the president. Adọ́rùn kọ́ báyìí wò ní ìjọba irú wọn yẹn, because nobody can make an attempt.
Nigerians. The fact of the case is too direct and plain. The role the wife played, any àyẹ̀mí kọ́ ni mo pa, but you bá person kò sẹ́ni kò kò
Mi ní bá ń jà. Ẹ rò pé bí orí ni no. Orí ló fi ń mẹ́ràn láwọ̀. Jẹ́ mi ní ṣe bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe.
He was an official. Didn't know what tẹ nígbà tó máa pè, ṣèbí wọn pè mí, àwọn ni wọ́n pè. Ògbọ́ngbà yẹn, ó yẹ kí kinní ti dáhùn. Ọmọ ọlọ́mọ tí mo dìbò sílùú òyìnbó. My son could not go to school. I have to be babysitting. I can't take a 3-year-old to UK tí ò sí yẹ ẹ bẹ. Ẹ wo gbogbo route tí mo lọ gbà, because gbogbo àwọn nǹkan tá à ń sọ yìí, you must be steps ahead. You don't wait until the danger get close to you before you move. It might be a colossal loss, because I have some strong intelligent community too tẹ́mi náà rely on, but ìwọ̀nba ló lè máa ọkọ̀ máa fún mi ní instruction ni. Tọ́ba ti fún mi tí màá ti gbọ́, mi ò gbọ́ nìyẹn. Tí kò bá ṣẹlẹ̀ wá, òun ni ò gbọ́. We cannot come direct to him. Mélòó la fẹ́ ṣe? But it's like òun náà lágídí. So sometimes I don't joke with intelligence. If you give credible information, you take to it quickly. Wọ́n ti rìn case yẹn, wọ́n pé kó ṣe dùn bẹ́ẹ̀ náà. Wọ́n ṣe dá ó yẹ wọ́n ṣe slow ẹ̀ down síbẹ̀ yẹn nìyẹn, torí pé èmi ti move níwà gbogbo tẹ́mi ṣe lọ yìí lèmi ti plan in advance. Kò ṣe pé irú wọn ẹni máa sá fún ọmọ kó wọn ò ní sọ fún mi kó wọn fẹ́ lọ tọ́ra ẹ̀ yìí. Ká níbi bọ́ kó fẹ́ lọ tọ́ra ẹ̀ yìí, ó tẹ pápẹ́ kó tẹ pápẹ́ ọ̀ bí wọ́n dá máa bọ́ ọ̀bẹ títí bó ṣe wọlé síbẹ̀ báyìí níwájú alágbọ̀n yẹn máa pariwo lọ ni. Wọ́n ti mú Wùmí ó ìyàwó Mohbad lọ́wọ́ kú Mohbad, gbogbo yẹn máa pariwo lè máa wọnú alágbọ̀n. Ṣe gbogbo àwọn fans mi tó wà lubẹ̀, mo ò fẹ́ mọ̀ kọ́ tó fẹ́ ṣe ọ̀ lè fi kọ́ mi ṣe kọ́kọ́ àfọlọ́pàá tó bá fẹ́ lọ kú. So gbogbo strategic planning wọn èmi negotiate. Straight. Á lè bá wọn so òun máa lọ ẹ jẹ́ ká ṣe kọ́ ti kọ́ invite Yomi, òun pẹ̀ wèrè tó kàn spẹ́ package.
Orí kọ̀ǹpútà lọ́wọ́ sí ọ̀pá Abuja
Wèrè àwọn ni ní o bá máa ṣiṣẹ́ làwọn tó ń ṣe homicide wọn. Wọ́n afọ ìkọ̀gbìn káníkì tó fẹ́ tó bá mọ CMD kó mọ CMD tó doctor wo bàbá ẹ o. Do you understand? So that's one. You only work with them and put pressure where you should put pressure. Human being ní gbogbo ẹni tó ń ṣiṣẹ́ yìí. Ọkọ nísìnyí wọ́n ìwà ìgbà tó ṣe investigation with seven people ló ní play role to play lókù Mohbad. Ẹ̀yin pariwo 15, àwọn sọ pé seven.
Yes.
I can see àwọn seven yẹn lè la gba warrant lórí ẹ̀. Ṣé o ń gẹ́gẹ́? So now èèyàn kan wà bẹ́ẹ̀ tí mi ti fẹ́ dárúkọ, mi fẹ́ bá ó ní level tí wàá tún dárúkọ onítọ̀ yẹn. I get what I'm saying? So at the day ṣe náà yẹn
Network Network Yomi.
ajáde padà. Tí ò ní sí báwọn investigator wọ́n kàn ló ti lọ.
Yomi wà òkè.
Ṣùgbọ́n torí pé Mò ń ṣe ó ti sọ́nà lọ́nà. Èmi ti plan pé mo fẹ́ lọ sí ọ̀dọ̀ prime minister, mo lè lọ sí ibì kan tí fẹ́ ṣe lórí justice of Mohbad. Ó ní àwọn kan tí fẹ́ ṣe Canada náà, mo ti lọ ṣe àwọn yẹn. Ó ní nǹkan tí fẹ́ ṣe nígiri, mo ti sọ gbogbo yẹn kí tó ṣe gbogbo tí mo ṣe ẹ̀rọ, mo ti sọ. Sọ Ọlọ́run ti ní gbogbo nǹkan tí mo ti plan yẹn tó wọ́n máa lọ́n tiẹ̀, eléyìí ń bọ̀ ń bí kò mọ bó ṣe ń lọ. I get what I'm saying? So now police are now looking for Lanre Matthew as we speak. Ọlọ́pàá wá àdúrà, wọ́n wá Darusha, wọ́n wá Dìjìbámi, wọ́n wá Zumu, wọ́n dẹ̀ wá the other person. So ìtì bẹ̀ dárúkọ nítorí yẹn sìn. Ó yẹ yín. But èmi ò sí Nàìjíríà láti gbé wọn rìn close to close marking level yẹn. I understand. Wọn ọ̀rẹ́dì àti gba ẹrù lọ́wọ́ mi mọ́. Mr. Yomi, a máa lọ mú wọn. A máa travel wá. I get saying. Ṣó sí yín lọ́mọ sọ?
Wọ́n wà pẹ̀lú yín.
Tó mi fẹ́ tẹ ọmọ fẹ́ tẹ ọmọ kí ni ẹ̀. So kò ṣe pé case yẹn ti kú o. They are charging all of them to court. Wọ́n mọ role to play, but èmi ò fẹ́ wíkà level lọ sí court. Wọ́n gbọ́dọ̀ mú evidence jáde. I get saying. Mo ń bọ̀. Mo ń bọ̀. Ẹ máa sọ̀rọ̀ yín lọ. Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Mo ní ṣé àwa ń sìn, ṣé mi ò lè irú èmi ń sìn yìí, ṣé èmi ń sìn yìí, ṣé èmi ò lè lọ tí ìbọn wòye yẹn l'Àbújá ní kájẹ́ kó mọ nọ́mbà?
Ó lè lọ́ra.
Sáwà ò lè lọ ni.
Ó lè lọ́ra.
Ṣé táyé wá ń yọ wá, ṣé ìjọba ò tí post wá ń pè we know nothing about it yet? Ah. Justice for Mohbad yìí gan òye èèyàn gan mú báyìí, èèyàn tí mo mọ ibi tí èèyàn fẹ́ sá lọ nínú ẹ̀wọ̀n mú báyìí. Ajé. Ẹ̀yọ́ ọmọ líle, what's pumping, everyone? Happy New Year, my people. Happy New Year. Happy New Year, everyone. Kí ló ń lọ, ẹ̀yọ́ ọmọ líle? Kí ló ń ṣẹlẹ̀? Happy New Year. This year, I pray we get justice for Mohbad o. This year, I pray we get justice for Mohbad o, because it's getting crazier. It's getting tougher and tougher because we don't even know where to run to like this. It's so bye. Tó àwọn míì yẹn sìn, ó yẹ ká bẹ̀rẹ̀ protest lórí wọn ni. Tó àwọn míì wà àdúrà ẹ̀ ká lẹ picture, ká lọ print wọn jáde wọ́n tẹ̀ fún àwa citizen, ká lọ lẹ̀ káàkiri everywhere fún àwa.
Ẹni wèrè wèrè làwọn ọlọ́pàá yẹn, kí ló tí wọ́n gbogbo àwọn pípọ̀ tó gbogbo àwọn dàrúsà pọ̀ yẹn?
Ọ̀nà.
Ó yẹ kó gbogbo àwọn tó gbé wọn wọ́n tẹ̀ yá.
Ẹ wí ẹ máa ṣe ẹgbẹ́ Nàìjíríà o. These people, number one, ọlọ́pàá bá ti wọ́n, even kò jẹ́ pé president pàṣẹ sí pé ó yẹ lọ gbogbo ẹ̀ sìn, they will still look for them. They don't live in the same place.
Mr. Yomi, ẹ wọ́n Mr.
Tí wọ́n lé bẹ́ẹ̀ lórúkọ wọn tẹ̀ lórúkọ wọn bẹ̀ ẹ̀ nà á
Èmi ṣọ́ look for me. Wọ́n look for me o. Gbà tó post
Kí ló ń ṣẹlẹ̀ báyìí lórí TikTok yìí? What is going on, baby? Ah, àbí ṣé ọmọ yìí, ṣé lady yìí ń ṣeré ni?
Ìyá mi màá fún ìyá ẹ̀ ní tì ká máa ṣó yá wèrè ni. Mo mọ̀ ẹ́ rí ni. Kí ló ṣe é tó sọ̀rọ̀ òkè takú lọ tó bá burúkú lọ bí wèrè ọgbẹ́ni wojú mi dáadáa. Èmi ò ń ṣàṣà bí ọlọ́ṣẹ, mi ò dẹ́ ń ṣe ìyàbọ̀ jẹ wọ́n tó máa mú sọ́wọ́ online. Ó dá lè fẹ́ mi kó views o, kó yá máa gbọ́ kó wojú mi. Tó bá sàn yàn online, ó máa ń jẹ lọ. Èmi á fún ìyá ẹ̀ ní bítìn ni. Màá fún ìyá ẹ̀ ní bítìn kó yá máa gbọ́. Ṣó yá wèrè ni? Mo mọ̀ ẹ́ rí ni. Kí ló ṣe é tó sọ gbógun mi kókò ń gbé gbogbo lórí ọ̀pọ̀ èyí tí ó kọ̀ ẹ̀ wá wá fantam orí ẹ̀ yìí ni, orí ẹ̀ yìí ni ìwà jákọ̀bí Jésù tó ń gbé tó bá kú fún yàn. Ó yá wèrè ni. Mo mọ̀ 8070 ò lẹ́nu ni àbí kú fẹ́ pa ẹ̀, kú fẹ́ pa ẹ̀, ó fẹ́ pa 8070. Abógun.
Pọ̀.
Kù lẹ́jọ́ ní ìyẹn tiẹ̀, ó ti ní wrinkles. Bàbá ti ní wrinkles, ikú ti ń bọ̀ díẹ̀díẹ̀. Olè, ọ̀lẹ, bàbá àfi kó máa jẹ ṣu kiri, àfi kó máa jẹ kiri òkò lẹ́gbọ̀gì ikọ́. Ó wá gbé ìjọ tó jẹ́ pé sáfù ẹ̀yẹ. Ẹ̀yin méjèèjì wá fi kúrú náà, ẹ wá fi wá sí orí J4M ọ̀dọ̀ àrùn iṣẹ́. Ẹ máa ń bọ̀ gbogbo ìgbà tẹ bá ń pàdé ara yín, àjàtúká ní tàgbáàrí, ẹ máa jàtúká láti ni. Ìwọ ọmọbìnrin yìí, ẹnu ẹ gbogbo ẹ wọ tó jọ èèyàn tó dàbí tó fò ìkíní ní Ìkòròdú bíbáyìí, ó dàbí pé ìgan láti.
You told me how you sat you said you said.
Àbí bẹ́ẹ̀ gan ni.
Ẹ wo bàbá yẹn.
Wan check am whether the operation, everything go well, you understand? So when the man come check am, he come say yes, the operation, everything is okay. He come say nothing go.
Ó wà lórí Facebook, o ò mọ bó ṣe ń type sórí content, o ò mọ bó ṣe ń type sórí content. Olórí burúkú, àwọn manipulator blogger, àwọn blogger ẹ̀, wọ́n ti dé bíbá, ó ti wà ń bí expose. Olórí burúkú, olóṣì, aláyé bàjẹ́, olóṣì, aláyé bàjẹ́, ìgbóná ló máa pa ẹ́, ìgbóná ara ló máa pa ẹ́. Ṣọ̀mṣọ̀mù láyọjú ẹ jẹ, ikú òjijì ló máa pa ẹ́. Sórí orin tó ń lò yẹn, tó lóun wá mi kiri yẹn, tó lóun ti miss yẹn, ìwọ ni wàá parẹ́ máyé. Expose, wàá parẹ́ máyé, wàá láàrin ẹgbẹ́ wàá parẹ́, láàrin ọ̀rẹ́ wàá parẹ́ lẹ́yìn.